Muideen Ọmọlá o. Agbọ́lágadé ṣe bí wọ́n mò ń pé ń. Bàbá Kására mo ní ògbéra lè òdì ìdẹ́sẹ̀ gbọ́dún ẹ̀ lóde. Aláṣẹ àtolùdarí OAB Truck Logistics tí ń bẹ ní Dallas. Mo ní ògbéra lè òdì ìdẹ́sẹ̀ bí ọmọ akíṣeéṣe kò hùwà bí ọmọ èèyàn hùwà. Ọmọ ìyá Aláàfin Òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ mọ́dẹ bọ́mọ Àtìbà. Ọmọ ìyá Ọ̀yọ́ tó dolo gbé lọ́jọ́ ọjọ́ sí mo ní kọ́lọ́ kò délẹ̀ fẹ́ yàn rẹ̀. Ìmùlẹ̀ Aláàjì Dáúdà ni mò ń kẹ́ sí o. Aláṣẹ àtolùdarí Ayẹyẹmí. Òtẹ́ẹ̀ tí ń bẹ nílé Ọlọ́fà Ọmọjọ ọmọ lálọ́mí ọmọ àbísù jókòó. Ọmọ ìyá fi òjò pàṣẹkẹrẹ mọ́dẹ bọ́mọ Àtìbà òkú ọdún òsìkò àṣeyẹ. Ọmọ agbọ́lú àjẹ́ o. Ọmọ Ògún Ọ̀yọ́ òkú ọdún òsìkò àṣeyẹ àṣeyí ìsàmọ́dún. Tìyànbọ́lá Olùkú ewu Ládìgbòlù orò ọmọ Àtìbà òkúta méjì lọ́kọ̀ èkùrọ́ òdìlé Aláàfin Ọ̀yọ́. Ọmọ Ọ̀yọ́ dé òòrò ọmọ Àtìbà. Àbọ̀wọ̀ kẹ̀kẹ́ nà yálàyà èké. Ọmọ Ọ̀yọ́ dé òòrò ọmọ Àtìbà. Àbọ̀wọ̀ kẹ̀kẹ́ nà yálàyà èké. Ọ̀yọ́ nílé bàbá rẹ̀, Àkànjí o, Ọ̀yọ́ nílé bàbá rẹ̀. Ọmọ àrùn ta ló lè ṣe, Ọ̀yọ́ nílé bàbá rẹ̀. Ọ̀yọ́ nílé bàbá rẹ̀. Ọ̀yọ́ nílé bàbá rẹ̀. Ọmọ àrùn ta ló lè ṣe, Ọ̀yọ́ nílé bàbá rẹ̀. Owó lè kó ní o. Ará Ọ̀yọ́ ló lọ́ba. Owó lè kó ní o. Ará Ọ̀yọ́ ló lọ́ba. Owó lè kó ní o. Ará Ọ̀yọ́ ló lọ́ba. Ará Ọ̀yọ́ o. Ará Ọ̀yọ́ ló lọ́ba. Ire lóde tòní o. Àbákẹ́ mo rí ibà, mo rí ibà, mo rí ibà fọláwọn ọbẹ̀ lẹ́kútẹ́ mo tún ti wá débi. Ẹ kú onílé o, Àkànjí mo ń béèrè ṣé ń bẹ nílé ní àbòrò òde. Àgbọ̀lágàdé o. Ọmọ àdùkẹ́ tọ̀dọ̀ lọ ògbẹ́ lọ́jọ́ ọjọ́ sí. Mo ní kọ́lọ́ ń kò délẹ̀ ìfẹ́ yan rẹ̀ láyé aláwùrà bí ọlọ́wọ́n bò wá nípò ní kékeré. Àkànjí òkú ọdún tó ní. Òkú ọdún òsìkò àṣeyẹ àṣeyí ìsàmọ́dún. Wọ́n nígbà lérè lẹ́ni, àwọn lérè lẹ́ni, ire gbogbo kó mọ̀ wọ́ wá. Mo tún máa bá níwọ̀n ebè méje Àkànjí. Mo jìnnà sọ̀bá níwọ̀n ebè mẹ́fà. Ẹni bá rọ́bà òfin lọ bá ń pa kàkà kí n rọ́bà fí mo yá di ìmọ̀kún mú ẹ̀sìn ọba ni. Ọmọ ìyá Ọ̀yọ́ òkú ọdún òsìkò àṣeyẹ. Owó bàbá Káúsára Àjọkẹ́. Àrídùnnú bàbá Báràkà níkẹ́ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Ọlábíwọ̀n nínú bàbá Muhammed. Bàbá tó kún bọ̀ òkú ọdún o. Aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OAB Truck Logistics tí ń bẹ ní Dallas ní Texas ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Òkú ọdún òkè òní lágbára láwùrà bí ọbàjọ́ òkòdè ike mọ́sálásí. Ó ní rí ń gbé sọnù bí ó bá ṣe bí ọmọ bàbá tó kún bọ̀ mò ń kí lọ́wọ́lọ́wọ́. Bàbá olórí ẹbí tọ́ ìbù. Ìmùlẹ̀ Alájì Dáúdà Ayẹyẹ mi. Ọmọ olùkọ́ láìlú ọmọ mo létéńté kí n tó jọba mo fa lálá mọ ìjòyè èèmọ̀ jẹ. Òpèrè ọwọ́ kan òwe níṣẹ́ láwọn bàbá rẹ̀. Àṣẹyí ìsàmọ́dún nínú owó nínú ayọ̀.
Jó. Ọmọ títìrì méje là ń kọ́ ọmọ olíkú ewu lọ yọmọlá fi òjò pàṣẹ kẹrẹ mọ́dẹ bọ́mọ àtìbà. Ìlà tìrì lákó, ìkàn tìrì wẹ̀wẹ̀ jẹ, ìwọ tìrì pẹ́kú, èmi tìrì pẹ́já, ọkà bàbá tìrì polóko, bẹ́ẹ̀ yóò bá bọ́ bàjẹ́ lóde yọ létí tìrì là ń tìrì nílẹ̀ Adéyẹmí. Òkè tìrì mọ̀mọ́ wọ́n mọ́ mi. Nílẹ̀ Adéyẹmí ọba, Àtàndá ọba, Ládìgbòlú ọba, Adéyẹmí ọba Àtàndá ló sì ìkẹta nílé bàbá tó gbé bí ọlọ́mọ. Ojú kọ́kọ́kọ́ mọ̀ fọ̀, ọ̀rẹ́ ní bájà tí wò kiri kọ̀rọ̀kọ̀rọ̀. Ẹ bẹ́ẹ̀ rí wípé Aláàfin níbímọ ká mọ̀ wọ́ ọlọ́ọ̀lọ́lá kiri. Àkànjí ọba Ọ̀yọ́ òbí ìyàn kálọ̀lẹ̀ sàṣìgbà àṣìgbà ló ń wọ́n bò òde Ọ̀yọ́ jẹ́. Ajíṣe bí Ọ̀yọ́ làárí ìran bàbá yẹn ẹsẹ̀ bí bàbá ẹnìkan kan dúdú làláàfin Ọ̀yọ́ jọ. Ọmọ kú tí kò lè pamọ́ gbádùn ẹnu mi, ọmọ òfò, ọmọ àdánù, ikú tí ń pani tí bàbá dúpẹ́, ọmọ àrùn tí ń ṣe ni tí yóò gbọdọ̀ gbin ni, ọmọ ọlọ́wọ́ lọ́dún bí ìyẹrẹ mọ́ gbádùn ẹnu mi, ọmọ àfijọ́ àjànà kú tí ò mọgi tí ò mọ̀ yàn mọ́ gbọ́ bí mo ṣe ń kó kí àwọn bàbá tó gbé bí ọlọ́mọ. Ọmọ adélẹ́kan ni mo ń kí lọ́wọ́lọ́wọ́, ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Àtìbà mọ́ gbọ́ bí mo ṣe ń kó kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Bàbá rẹ ló gòkè odò wìnìwìnì tódò tódò, dìgbòlúgídì ìgbòlọpẹ tí ò já máa já tó òótọ́, ajá tí ò róúnjẹ jẹ kò jìnnà sí dìgbòlugi nílẹ̀ àwọn bàbá tó gbé bí ọlọ́mọ ni. Ọmọ àbò òkè yín o, ọmọ àbò òkè tọ̀hún ni mo ń kí lọ́wọ́lọ́wọ́, ọmọ òjò pàṣẹ kẹrẹ mọ́dẹ bọ́mọ Àtìbà. Ọmọ ọlọ́wọ́ fújà, ọmọ àkì tí olúmọ gbádùn ẹnu mi, ọmọ agbẹ́rin gbọ́kọ̀ yìí ìbọ̀dẹ̀ mo ń kí lọ́wọ́lọ́wọ́. Ọmọ asẹ́pẹ̀rí o, alẹ́ bọ̀ lẹ́yìn Jagunlabi lára wájú. Ọdọ̀rì kápá ká ò kápá o, ọdọ̀ yìí ìkòsè apá òkòsè nílẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Ọdọ̀ yìí kàkànga apá òkàkànga nílẹ̀ àwọn bàbá rẹ ni. Ọdọ̀ yìí kàdí yó apá àwọn òkàdí yó, ọmọ òjò pàṣẹ kẹrẹ mọ́dé bọ́mọ Àtìbá. Àfijọ́ ọmọ ọba tí ń fa wọlé ìlí kírun mọ́ gbádùn ẹnu mi, pópó ọlá ọmọ òjò pàṣẹ kẹrẹ mọ́dé bọ́mọ Àtìbá. Ọmọ ìyá Ọ̀yọ́ mọ̀ gbọ́ bí mo ṣe ń kó kí àwọn bàbá tó gbé bí ọlọ́mọ. Ọmọ òdòdó tí ò lò ló yọgbó, ọmọ wáyé wá ṣe rere ni mo ń kí lọ́wọ́lọ́wọ́. Ìmùlẹ̀ Alájì Fàtáì mọ̀ gbọ́ dídùn ẹnu mi, ìmùlẹ̀ Alájì níyì, ìmùlẹ̀ Àtàndá o, Àtàndá ni mo ń kí lọ́wọ́lọ́wọ́. Ìmùlẹ̀ Alájì Tóyìn okú ọdún òsìkò àṣeyẹ. Muyideen bàbá Muyideen mọ̀ gbọ́ dídùn ẹnu mi. Àkànjí Gbọ́lágadé o, bàbá wa Sírì Ọlásùnkànmí Àkànbí ni mo ń kí lọ́wọ́lọ́wọ́. Bàbá Zainab Èjìdé Fọláṣadé òkú ọdún òsìkò àṣeyẹ, ọmọ Yọmọláàfin òjò pàṣẹ kẹrẹ mọ́dẹ bọ́mọ Àtìbá. Ìmùlẹ̀ alájà apàṣẹ òdálàsì ni mo ń pè rí lọ́wọ́lọ́wọ́. Òkú oríire oyè tuntun. Bàbá ọba of Dallas ni mo ń ké rí lọ́wọ́lọ́wọ́. Òkú oríire oyè akúkú mọ́rí. Kò ní fọ́ lórí o. Àkànjí Gbọ́lágadé mo kí ọmọ kì í ọ́ nígbè ìjẹgbẹ́ ìjọrí adé. Bàbá ọba òkú oríire oyè tuntun tó jẹ. Ìmùlẹ̀ Ọ̀túnba Tóyìn Adéwùsì ni mo ń kí lọ́wọ́lọ́wọ́. Ìmùlẹ̀ Sunday Àkànjí o. Ìmùlẹ̀ Alájẹ Akeem olówó Ọ̀gádà ni mo ń kí lọ́wọ́lọ́wọ́. Ọba Abímbọ́lá o. Abímbọ́lá Balógun mo súnmọ́ bá níwọ̀n ègbè ìjẹ́ mo jìnnà sọ́ba níwọ̀n ebè mẹ́fà. Ọba of Dallas ni mo ń pè rí lọ́wọ́lọ́wọ́. Ọba mo súnmọ́ níwọ̀n ègbè ìje. Orí adé mo kì í, orí adé mo kì í, ó nígbè ìjẹgbẹ́ ìjọ. Adébọ̀ Wálé Adéníran. Alpha and Omega Promoter and Motors. Olówó orí ìjọ ni mo ń kí lọ́wọ́lọ́wọ́, bàbá Yínká, bàbá Láìdé. Mo lè kú ọdún ẹ̀sìn pa ṣèyà ṣèyí ìta mọ́dúngbọ́lága dé. Ọmọ ọlá o. Àkànjí mo súnmọ́ bá níwọ̀n ebe ìjẹ́ mo jìnnà sọ́ba níwọ̀n ebe mẹ́fà. Muyideen bàbá Muyideen ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Àkànjí Gbọ́lágadé, bàbá wa Sírì, bàbá Ọlásùnkànmí Àkànbí, bàbá Zainab Èjì Ìdè Fọláṣadé ni mò ń pè rí lọ́wọ́lọ́wọ́. Òkú.
Nílé ọlọ́yẹ mọ̀ yín òkè mọ́lẹ́ òyẹ́ tí mo pariwo ẹkún mú sọ́nsọ́ orí òkú ọdún. Àkànjẹ́ òkú ọdún òsìkò àṣeyẹ. Muyideen bàbá Muyideen ni mo ń kí lọ́wọ́lọ́wọ́ àṣeyí ìsá mọ́dún nínú owó. Òní rí ń gbẹ́ sọ̀nù bí o bá ṣe èbí ọmọ ìgbàlẹ̀ títí ìdùn yí ọlọ́wọ́n bò wá níjọ́ tán. Àbákẹ́rẹ́ ẹlẹ́lẹ́rìí yẹn. Mo wí lẹ́ẹ̀kan kí ní èyí kì náwọn ọmọ ọmọ mi ní orí bẹ́ẹ̀ nílé. Ọmọ òkè òde òkè ọ̀dẹ̀dẹ̀ ilé àwọn.